Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó dúró ṣùtà, ó yẹ kó forí rù ní.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Àlàyé tí mo fẹ́ ṣe, ìmọ̀ ẹjọ́, mo fẹ́ kẹ́ bá mi farabalẹ̀ gbọ́ dáadáa, nítorí mo rí pé àsìkò tí ń súnmọ́ àwọn ìgbésẹ̀ tá a máa gbé tí ò ní sí ààyè fún nǹkan báyìí. Àní gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe ní èní, ìtàn ni ní ọ̀la. Mo kàn fẹ́ kí a fetí sílẹ̀, kẹjọ kẹ́ fún mi láàyè láti ṣe àwọn àlàyé dáadáa, torí àwọn nǹkan tó bá ṣókùnkùn síyàn, ó máa ń sọ̀yàn nù nígbà míì. Mi ò wá fẹ́ kí nǹkan kan ó dàbí nǹkan kan tó ṣókùnkùn lórí ìrìn àjò yìí níbi tí èmi dá sí, níbi tí èmi participate nínú ẹ̀. Mi ò fẹ́ òkùnkùn kan kó wà nínú ẹ̀. So mo wá láti ṣe àwọn àlàyé tó kúnná dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè, ẹ bá mi fetí sílẹ̀ dáadáa, ẹ dẹ̀ bá mi fọkàn tẹ̀lé. Ṣe rí ní kí n tó join Yorùbá Nation ní openly, because mo ti ń ṣe díẹ̀díẹ̀ behind the scene. Mo ti mọ̀ kí n tó join Yorùbá Nation wípé mo ti ṣe ìwádìí, mo dẹ̀ ti gbọ́ ìpè nǹkan tí ó dúró fún ìgbékalẹ̀ ìpè kan, make sure pé kò gbé orí sókè, kán dẹ̀ máa tì títí títí ó fi máa di ìgbà ìdìbò. Mo ti mọ̀ yẹn kí n tó wọlé rárá. Mo máa ń sọ yẹn, mo sọ dáadáa lórí clip. Ẹni tó bá fẹ́ ṣe research, ẹ lè lọ wò ní archive. So ìgbà tí mo dé wá wọlé openly ní upfront, mo wá wò ó pé, ah, ok, tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, bóyá àwọn nǹkan tán àwọn èèyàn ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ nípa gbogbo bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn, gbogbo pípa, gbogbo ẹ̀, bóyá ìyẹn á ti yí àwọn tó ń ṣe lọ́kàn padà láti wò ó pé ó ti di dandan kọ́mọ Yorùbá kán kò lóko ẹrú. Ọlọ́run dẹ̀ wá fún èmi ní oore ọ̀fẹ́, toró ti train mi tẹ́lẹ̀ fún ìrìn àjò báyìí tó ó yàtọ̀ síra wọn díẹ̀, ó yàtọ̀ díẹ̀, but nǹkan kan náà ló fẹ́ẹ̀ jẹ́. Ìdí pé root ìgbà yẹn, òun náà ni root tẹ́lẹ̀, which means pé ìta òun ni root ti gbà yẹn, eléyìí náà ìta òun ni náà ni root ẹ̀. So ibi tí ti rí pé nǹkan kan náà ni. Lẹ́yìn náà, mo dẹ̀ mọ̀ pé àwọn tìta yẹn, nǹkan tó gbé wá kọ́ ló ṣe pàtàkì, ẹni tó gbé wá òun ni pàtàkì sí wọn, because nǹkan táwọn máa wò ní nǹkan táwọn amòfin máa ń pè ní "equity comes with clean hands". Ìwọ tó fẹ́ wá béèrè nǹkan, ṣé ọwọ́ ẹ mọ́ lórí nǹkan tó fẹ́ wá béèrè yẹn? Ṣé irú ẹ ló yẹ kó wá béèrè? Ta ni ẹ́? Oríṣiríṣi ẹ̀ náà máa gbé wò ní àwọn tó wà ń ta yẹn, wọ́n máa gbé sórí ìwọ̀n gidi. Tó tán bá rí i pé òkè nǹkan tó lóun béèrè fún, ó dúró lórí òótọ́ lórí ẹ o, kò yíṣẹ́ padà o, òótọ́ ni o, wọ́n á wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò pé òkè, jẹ́ káwọn gbọ́ nǹkan tó ń sọ. Ọlọ́run wá ti train mi sílẹ̀ láì mọ̀ wípé irú nǹkan báyìí ni ó máa jẹ́, nítorí initially nǹkan táwa ń dùn gbà yẹn ni pé gbogbo Nàìjíríà, bóyá a lè rí àtúnṣe ní gbogbo everywhere. But nǹkan tá à ń wò ní pé ká lọ sí conference tá a fẹ́ ṣe, tá a bá dé, tá a bá béèrè pé ẹ jọ̀ọ́, ta ló sì fẹ́ dúró, ta ló fẹ́ máa lọ? Táwọn kan bá láwọn ń lọ, àwọn tó bá kù, bóyá á jọ sowọ́pọ̀ láṣà àtúnjọ máa gbé ìgbé ayé wọn lọ, but at least á jẹ́ pé àwa àpapọ̀ ọmọ Nàìjíríà la take decision. But wọn ò jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀.
So ìgbà tí mo máa wọ inú ìrìn àjò yìí, mo wá ń wò ó pé, ah, ó dàbẹ́ ní pé àwọn tó di kinní mú wọn ò rí ìsàlẹ̀. Not everybody náà ló lè rí ìsàlẹ̀, but mo máa ń ṣàlàyé fún wọn wípé, ah, bí kinní ṣe rí rèé, bó ṣe rí rèé, nǹkan báyìí ni, nǹkan báyìí ni. Mo ṣáà máa ń ṣe àlàyé, but mo realize pé kò sí anything nílẹ̀ tó jẹ́ direction fọmọ Yorùbá láti fi dé ilẹ̀ ìlérí, láti gba òmìnira. Mo béèrè lọ́wọ́ ìkan nínú àwọn key members, mo ní, kí ló wà nílẹ̀ gan-an? Ó ní kò sí. Ah, mo ní, kí ló mean pé kò sí? Kí lẹ ọ̀rọ̀ wo ni kò sí? Ó ní kò sí plan. Mo ní, kí lẹ ń ṣe láti yọdún yìí? Kí ni plan? Níbo lẹ ń lọ? Ẹ láti ní plan, ẹ láti ní nǹkan tẹ fẹ́ ṣe. Ẹ ó kò sí plan náà ni, àwọn kan máa pariwo Yorùbá Nation. Mo ní, ẹ má jẹ́ kán dìbò. Each time tẹ́ bá ti dìbò, ó kó ẹrú mi lèèyàn wọ̀ yẹn. Ó ní kò sí plan. Mo ní kò burú. Èyí tọ́lọ́run ṣe fún èmi, èmi bẹ̀ Ọlọ́run fún ni, nítorí ìgbà kí n tó wọlé, ariwo àwọn máa jà ní, àwọn máa para ní, wọ́n máa ṣe kinní kan ní, wọn ò ní dìbò ní, oríṣiríṣi ariwo yẹn ṣá, wọ́n instill ẹ̀ sínú àwọn èèyàn wa. Wọ́n ṣà ń sọ wọn ò lè ṣe é, àbí tí wọ́n bá jagun ni, wọ́n máa para wọn ni, tí wọ́n bá dàrú. Nǹkan tó máa ń sọ ní ìgbà yẹn ni wípé ó dìgbà táwọn bá jà, táwọn bá dàrú, kí ìta tó wá, káwọn UN gbogbo wọn tó wá. Èyí tó wá ń sọ ń sìn wípé àwọn ló máa wá fún wa ní nǹkan tá a fẹ́. Kí n tó wọlé, ẹjọ́, ẹ lọ ṣe research yẹn, kẹ́ lọ wò bóyá mo parọ́ ni. Nǹkan tí wọ́n ń sọ, nǹkan táìtì tó ń fly nígbà yẹn ni pé ẹ dàrú, ẹjọ́ dìjà, tó bá dìjà ni àwọn UN, àwọn tìta máa tó wá sí. Nǹkan tó ń sọ nìyẹn ní ìgbà yẹn. Mo bá wọlé, kò kàn wá ní òkè, a máa èyí tọ́lọ̀ fún mi, a máa lò ó bí ní tèmi o. Èmi ò believe nínú ogun o, mo hate ogun. Tí n bá believe nínú ogun ni, ọkọ mi á ja ogun. Ọlọ́run ló mọ bí ìlú àpapọ̀ Nàìjíríà bá ṣe é ní, Ọlọ́run ló mọ nǹkan lẹ̀ bọ́. Mi ò believe nínú ogun. Ó pẹ̀lú nǹkan tó ṣe fi ẹ̀mí ẹ̀ tó fi di. Mi ò believe nínú ẹ̀. Ìbẹ̀rù ogun lárí àárín ìgbẹ̀yìn. So bó ṣe di pé a wọnú ẹ̀ nìyẹn, a bẹ̀rẹ̀, mo kàn ń ṣe àlàyé àlàyé káàkiri láti sensitize àwọn èèyàn wa, awareness wípé àpọ̀rọ̀ yìí ṣe deep rè, bó ṣe ṣe gbogbo ẹ̀ ní àká everybody láti rí, ká tó bọ́ sórí petition. Ìgbà tá a ṣe petition tán, mo wá rí i pé bóyá nítorí èèyàn púpọ̀ ò ní ìgbàgbọ́ pé ó máa ṣeé ṣe ni, ogun yẹn wá bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, ó bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Àkọ́kọ́, mo rí pé àwọn kan tó jẹ́ kí wọ́n máa ń sọ wípé ká gbowó lọ́wọ́ àwọn kan. Màá ní láíláí, ẹ má fowó wọn sínú owó Yorùbá Nation o. Owó èèyàn báyìí, èèyàn báyìí ló wà nídìí ẹ̀. Wọ́n bá dárúkọ èèyàn báyìí, màá ní ẹni tó wà nídìí ẹ̀ lè amọ́ra wa. Kò sí nǹkan tá à mú pàlú yìí, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. So tí wọ́n bá dárúkọ èèyàn yẹn, màá ní ẹ má gbowó lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá gbowó lọ́wọ́ ẹ̀, owó lágbájá lẹ́ ń gbà yẹn o. Ẹ má fowó yẹn sí ọ̀dọ̀ Yorùbá Nation o. Tó bá tún yá, wọ́n á ní ẹ àwọn olóṣèlú kan, wọ́n ní ẹ tí ọ̀hún yẹn ò bá dáa, àwọn fẹ́ wá lóríṣiríṣi àwọn olóṣèlú. Mo ní à ẹ tó bá ti pé òṣèlú, kó ní kálukú lọ wá Google Map kó máa lọ́lé ẹ o. Kò ń ṣe pé Yorùbá Nation wọ́n tún máa wá pollute. Ẹ jẹ́ káwọn ọ̀dọ́ ṣe léyìí, kí àwọn èèyàn tuntun tuntun ṣe. So mo ó wá dàbẹ́ ní pé gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, mò ń takò. So mo rí pé àkọ́kọ́, wọ́n ti ń feel pé àà, obìnrin yìí ń takò ìgbésẹ̀ táwọn fẹ́ gbé. Mi ò sọ̀rọ̀. Mo bẹ̀rẹ̀ sí rí attack díẹ̀díẹ̀, mo ń gbọ́ oríṣiríṣi, mi ò dáhùn. Ó kàn dùn mí pé nínú àwọn tí mo fi ọkàn tán nínú òmìnira Yorùbá 2022, wọ́n wà nú àwọn tí wọ́n lọ ń ṣe ọ̀dàlẹ̀ lẹ́yìn. Ìyẹn ló kàn dùn mí bẹ̀. But still náà, gbogbo wọn ṣe ń gbé ogun yìí, kò tí ì sí plan. Ẹ ní alternative, ẹ ní plan, ẹ dẹ̀ attack, ẹ dẹ̀ mọ̀ pé ìyà ń jà àwọn èèyàn, nǹkan tó ń wà nílẹ̀ ò dáa.
So kí ló dé? But èmi ṣáà continue, mo ń ṣe nǹkan tí mo ń ṣe. Gbogbo àwọn nǹkan ó wá di stage yẹn náà, wá gbé ogun. Ẹ máa rántí o, ẹ náà láti rántí náà ń gbé ogun pé ó lóun kọ lẹ́tà, òun ṣe léyìí, kó lọ kúrò wá, kó lọ gbé kinní kan wá. Mo wá ń rẹ́rìn pé mo sọ pé kí gbogbo wa ká jọ kọ́. Mo rántí dáadáa, ìkànnì àwọn top sọ̀rọ̀sọ̀rọ̀, èèyàn kan contact, ó sọ fún un pé ìlú tóun gbé ní Europe, ike àwọn ọ̀hún yẹn sọ pé àwọn ti gbọ́ nípa Yorùbá Nation, àwọn dẹ̀ ń retí orílẹ̀-èdè tuntun Yorùbá Nation. Èèyàn míì tún contact ẹ̀ wípé family àwọn o, àwọn ní another family táwọn máa ń try nípa Yorùbá Nation, wípé wọn tiẹ̀ wọn fẹ́ gbọ́ ni. Wọ́n ìjọ tó mọ wọn ṣe interview kan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Nàìjíríà ni ó wà ní àbí Yorùbá Nation, shock gbé wọn. Mo ní ẹ̀rí nìyẹn. Mo sọ fún top sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn pé ẹ̀rí Ọlọ́run jẹ́rìí mi ni, èmi ò ní intention àti gbé anything jáde. Ẹni tó bá ń wá proof, kóun náà lọ ṣe tiẹ̀, ó dẹ̀ gbé ara rẹ̀ síta. Èmi mọ protocol, ọmọ bí nǹkan ṣe, ẹni tó bá mọ bó ṣe ń lọ, ó lè máa sàn kan. Ẹ̀yìn ìgbà yẹn, mo wá ní kí gbogbo wa, ẹ jẹ́ ká kọ letter for recognition. Gbogbo wa dẹ̀ ṣe é, gbogbo wa la jọ ń gbé ìgbésẹ̀ yẹn. Pẹ̀lú ẹ̀ náà, kò tẹ́ wọn lọ́rùn, wọ́n máa ń gbé ogun rẹpẹtẹ. Mo ní àá, ẹ̀yin lẹ́dẹ̀ ń sọ pé ẹ̀ ń wá ipò, ẹ máa wò mí o, ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ bá mi gbé wo. Wọ́n fẹ́ ipò nínú Yorùbá Nation, wọ́n ń tako Yorùbá Nation ní nǹkan tí Ọlọ́run ní kí n máa ṣe. Ẹ dẹ̀ ní plan, but alternative yín ní pé ẹ fẹ́ lọ dìbò láti lọ sóko ẹrú. Ẹ jọ, báwo ni nǹkan tó ń gbé dání yìí, báwo ló ṣe jẹ́ nǹkan tó dáa fọ́mọ Yorùbá? Mo dákẹ́ sọ̀rọ̀, mo ń wò wọ́n, ní ò sọ wọn kan. In fact, kì í ṣe pé bóyá kan ní àwọn top sọ̀rọ̀sọ̀rọ̀ ló sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé kò sí template. Kì í ṣe òun nìkan, ìkan nínú àwọn key figures nínú òmìnira Yorùbá Nation tá à ń ṣe, key figure, top top gidi, ó sọ wájú Ọlọ́run àtèèyàn láìpẹ́ ní àárín ọjọ́ mélòó kan yìí. Ó níwájú Ọlọ́run àtèèyàn, òun ò ní parọ́, ní àwọn ò ní plan, àwọn ò dẹ̀ ṣe plan kankan láti fi ti nǹkan tí sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn sọ. Bọ̀ òótọ́ ni, kò ń ṣe rọ́. Bọ̀ tèmi ní pé plan wà o, plan ò sí o, ẹ jẹ́ ká lo ètí Ọlọ́run èmi ká ṣáà tiẹ̀ gba cup ká ibi tá à ń lọ ni. But kò wá ń ṣe pé kò sí plan, but àtakò wá ń pọ̀. Mo bẹ̀rẹ̀ sí rí oríṣiríṣi. Tá a bá ń ṣe meeting, mo wá ń rí i pé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀, but mi ò kí ń sọ̀rọ̀. Meeting tèmi dẹ̀ ń ṣe privately pẹ̀lú number one, olórí àkọ́kọ́, láti lè máa fún wọn ní update ń pé nǹkan báyìí, nǹkan báyìí o, a ti ṣe, mo ti ṣe nǹkan báyìí, mo ti ṣe nǹkan báyìí o, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run o, gbogbo àwọn ọmọ Yorùbá ti ṣe léyìí o. Mo máa ń put pressure wípé I need a structure. Kí n tó gbójú síta, mo ti ń sọ̀rọ̀ structure. I need a structure, I need orúkọ àwọn tó máa ṣe aṣojú, ó ti di dandan. I need account tẹ́ pé káwọn máa fowó sí so that a lè máa ṣe àwọn nǹkan ribiribi káwọn olóṣèlú tó bẹ̀rẹ̀ tiwọn. Mo ṣáà rí i pé kò wọlé. Ìgbà tó yá, mo ní mo ti ṣí account, mo fẹ́ ṣí account òmìnira, ìyẹn máa wà fún confidentiality. Àwọn nǹkan tá a fẹ́ ṣe tí a fẹ́ kí ó bọ́ síta gbangba, wípé mo máa fẹ́ kí account yẹn kó máa ṣe. Nítorí náà wípé kán jọ, kán jẹ́ ká fi ìyẹn sílẹ̀, ìyẹn òmìnira yẹn, fún àwọn urgent nǹkan tó yẹ pé a ní lè sọ síwájú fọmọ Yorùbá ń sìn bọ̀. Tó bá yá, à ń fáwọn ọmọ Yorùbá ní details nípa account yẹn kan tó bá wà ńbẹ̀. A ti kọ́kọ́ fi síta wípé fún àwọn nǹkan tá a bá ṣàfẹ́ ṣe, àwọn ọmọ Yorùbá dẹ̀ ti ń fowó sí lára nǹkan tá a fẹ́ ṣe, ń ìgbésẹ̀ tá à ń gbé, passport, oríṣiríṣi nǹkan tá à ń ṣe, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ eléyìí tá a ti ń gbé ní ọ̀nà òmìnira, ọ̀rọ̀ identification number, ipe kí ọmọ Yorùbá ní irú ìta social security number lamẹ́ríkà, mo rò pé health kìíní kan, national health or something náà ń pè ní UK or something like that. So gbogbo ìgbésẹ̀ yẹn Ipe a ní ìdòwò nítorí àti máa ṣe àwọn iṣẹ́ yìí. Táwọn Yorùbá dẹ̀ ti ń fún wa lówó sí account. So mo á ní òkè àwọn nǹkan tẹ́ pé a máa ṣe tá à ní lè sọ̀rọ̀ síta yìí pé nǹkan báyìí la fẹ́ ṣe. Nínú ẹ̀ náà ni pé a fẹ́ ṣe sample àwọn uniforms ń gbà, uniforms àwọn ológun wa bíi army, navy, air force, gbogbo ẹ̀ a fẹ́ ṣe samples ẹ̀. So gbogbo yẹn la ń béèrè owó fún gbà yẹn, wọ́n dẹ̀ ti ń fowó sí díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ tún wá yí lọ ni pé ibi structure, kò sí nǹkan kan, wọn ò mú nǹkan kan wá. Èmi dẹ̀ ti mọ̀ behind mind mi pé ní ọjọ́ iwájú láìpẹ́, a máa need the structure, because without structure a lè declare. Mo wá ń put pressure. So at one of the meetings ni olórí number one, wọ́n wá sọ̀rọ̀ ìkànnú àwọn tó ń ṣe ìjàngbara. Ó wà ní ìlú UK, èèyàn tí gbogbo èèyàn mọ̀ dáadáa ni. Wọ́n wá dáhùn wípé ó tiẹ̀ pé àwọn o, ó sọ̀rọ̀ owó kan ṣá, wípé owó yẹn ó ti tó bíjọ́ 3 kan, pé ó tiẹ̀ yà wọ́n lẹ́nu kó tiẹ̀ lè tún sọ̀rọ̀ ẹ̀, wípé ó dẹ̀ send owó yẹn sáwọn, àwọn tiẹ̀ ní kó múnú ẹ̀. Wọ́n á sọ fún ọ pé, "Sir, ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, mi ò mọ̀ rí o, mo kàn gbọ́rọ̀ ẹ̀ ni, but mo lè sọ fún yín pé èèyàn kan tó fẹ́ràn ipò àtowó ni. Mo sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ máa caution láti lè jẹ́ kí àwọn nǹkan kan tó bá jẹ́ ọ̀rọ̀ ọmọ Yorùbá, torí mi ò fẹ́ pé ká gbé Yorùbá nation yìí lórí ìdààmú, lórí ojúṣàájú, lórí nǹkan tí ò dáa. Ẹ jẹ́ ká gbé lórí òtítọ́." Tó bá dẹ̀ máa fi yá owó lẹ́yìn owó tó lóun fún olórí number one pam, olóhùn lọ Kútọ́nù, òun lọ ṣe presentation fún olórí number one nípa template kan, structure tóun ní. Ó ṣe é adẹ̀ ní òkè àwa tá a wà ní òmìnira ni ó yá, ẹ jẹ́ ká rí template náà ká lè ṣe structure yìí. Kò bá fi template sílẹ̀. A dẹ̀ ń béèrè, èmi ń béèrè lọ́wọ́ olórí number one ní pé, "Sir, template yìí ń kọ́? Ọjọ́ ń lọ, template yìí dáa nídẹ̀." Kò gbé sílẹ̀. Mo wá ń sọ fún wọn pé template tá a ń lò interim government, gbogbo ẹ̀, àwa tọ́lọ̀ ń lò pé ta fi jàjàǹgbara ìgbà tọkọ mi nì, òun náà ni ṣebélé àwọn orúkọ kankan ní kẹ́ fi sí, kẹ́ jẹ́ ká lò ó. Gbọ̀ngbà tí ó máa ṣáà ṣe idea kan, ó dàbí ẹni pé bóyá àmọ́ ibi tó ti lórúkọ, torí olórí number one béèrè pé ta ló rán ẹ pé kó fi orúkọ sí template? Ó ṣáà ìwádìí pé kò tiẹ̀ wá fi template sílẹ̀ mọ́. Àdúró dúró, ọ̀la ni, ọ̀túnla ni, ọ̀la ni, ọ̀túnla ni, ààrí template. Èmi kan sọ pé ó ṣe jẹ́ ẹ̀dẹ̀ nìkan ni orúkọ ti máa wá, gbogbo àwọn ẹgbẹ́ tó kù ńkọ́? Gbogbo àwọn ẹgbẹ́ olórúkọ olórúkọ ńláńlá yìí, wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà, ẹ pọ̀ káàkiri náà. Èmi ò kú ṣẹgbẹ́ tàbá ní kíní, mi ò dẹ̀ wápò, mi ò wá owó ń bẹ̀, mi ò gba sísì lọ́wọ́ ọmọ Yorùbá, mi ò wọ́pò. Àní kó dáa káwọn youth wa tẹ̀rógbò wọn lò ní tèmi, kíyà ayé jẹ àwọn arúgbó wa. Gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún wa dáadáa kárí ṣe. Bí o ṣe gbé template sílẹ̀ nìyẹn tó lóun ní orúkọ tó kọ kò gbélẹ̀. Mo dẹ̀ ní kókè mi sọ̀rọ̀, wọ́n rẹ́rìn-ín kókè ká máa wò ó. Bọ̀ mo rí pé olórí number one, wọn ò like pé mi ò fẹ́ bí èèyàn yẹn tó wà ní UK yẹn, ìgbésẹ̀ tó ń gbé, pé mi ò like ẹ̀, pé mi ò like kó fẹ́ kí nǹkan fì sọ́dọ̀ òun nìkan láì include gbogbo ẹgbẹ́ tó kù. Bóyá wá gbọ́ torí private meeting láti sọ tí mo sọ pé èèyàn kan tí mo rí pé mi ò mọ̀ o, but mo feel bẹ́ẹ̀. Bí mo ṣe sọ pé mi ò fẹ́ bá èèyàn kan ṣe tó lóun lọ́ọ̀yà, same way náà ni mi ò mọ̀ rí, mi ò bá sọ̀rọ̀ rí. Nígbà yẹn tán sọ orúkọ ẹ̀ fún mi, mo nírọ́, ẹ̀mí mi kọ́, mi ò fẹ́. The same way náà ni eléyìí náà, mi ò mọ̀, but mo ti bá sọ̀rọ̀ rí. Mo dẹ̀ sọ fún wọn, mo ní ó dà ń pẹ́ tó máa like ipò àtowó ni o, ẹ jẹ́ aṣọ́ra o torí ọmọ Yorùbá.
So ó dàbẹ́ pé bóyá ó gbọ́ ibẹ̀ ni mo rò pé òun náà tún ti lọ yọ camp tiẹ̀ láti máa attack. Òun náà bá bẹ̀rẹ̀ tiẹ̀ láti máa attack. Mi ò rántí orúkọ ẹ̀ náà dáadáa. Mo mọ̀ pé something to do with central account or central something, central body or something, I don't know, mi ò mọ̀, but something like that ni, central something. So aṣọ òmìnira account, wọ́n ṣí central account, mo wà ń bẹ̀ náà, but nítorí ọ̀tẹ̀ tán ti bẹ̀rẹ̀, nítorí oríṣiríṣi àwọn nǹkan tèmi máa attack pé a lè ṣe lè, a lè ṣe lè. Ẹni tó bá lọ wo ìjọ tó ń ṣí central account, ẹ gbọ́ pé mo tún sọ ń bẹ̀ pé ẹ má mú owó ẹ̀jẹ̀ wọ́ o, ẹ má mú owó tí ò dáa wọ̀ nítorí àwọn ọmọ Yorùbá. Ó dàbẹ́ ní pé èmi attack attack ni wọ́n máa ń fi pé mò ń ṣe pé kán má gbélé, kán má gbowó ilé, kán má gbowó ilé. Níbo làwọn ti fẹ́ rówó? Mo ní ẹja fílẹ̀ fọlọ́run, Ọlọ́run ló ń gbàlú. Èyí tí àwọn ọmọ Yorùbá bá ṣe náà, Ọlọ́run á fi ìbùkún sí i. Ó better ju pé ká gbé foundation sílẹ̀ tó jẹ́ pé àwọn tẹ́ mọ̀ pé wọn ò ní tún nǹkan ṣọ́ máa bà nǹkan jẹ́ lẹ́tún máa kó síbẹ̀ náà. Kò kí ń ṣe pé èèyàn náà ò ní àwọn èèyàn tán lè fi owó sí, but mo mọ irú owó tó wà lọ́wọ́ náà. Mo dẹ̀ mọ̀ pé irú wọn tán bá máa fowó sílẹ̀, wọ́n máa fi condition sí, wọ́n máa sọ fún yín wípé àfi táwọn bá ṣe lè ṣe lè ṣe lè. Mo dẹ̀ máa sọ fún wọn pé kò ṣeé ṣe. Ẹ jẹ́ kó ọmọ Yorùbá ṣe nǹkan tán fẹ́ fúnra wọn lọ́tẹ̀ yìí. Ẹ jẹ́ àti ẹ̀ ṣe ìjọba gidi kó jọ tàwọn ibi tá à ń sá lọ, tá à ń lọ ń gbé, tá à ń jókòó sí náà. Tó bọ̀ wọ́n, ó dà yín pé wọn like idea yìí pé mo máa ń tako àti rówó gbà lọ́tún, rówó gbà lósì lọ́dọ̀ oríṣiríṣi àwọn èèyàn. Mi ò sọ̀rọ̀, mo dákẹ́. Mo gbogbo attack yẹn, mi ò sọ̀rọ̀, mo remain focused torí mo mọ̀ pé nǹkan tá à ń ṣe ní time gbà tá a ti fi tí time ti lè wà wasted lọ́wọ́ bẹ̀rẹ̀, kò sí time mọ́. So but mo ṣáà rí pé dragging, delay, delay, lára delay, tá a bá sọ eléyìí, wọn á ná debunk. Kò dẹ̀ sí plan o, kò sí ọkàn o. Kẹ wo nǹkan o, ọgbẹ́ ó yé Ọlọ́run o, ó yé Ọlọ́run o. But ẹ attack me seriously, mi ò ṣe, mi ò sọ̀rọ̀. Oríṣiríṣi ẹ dídì gbé àwọn media dìde wípé ẹ má gbé ọ̀rọ̀ ẹ̀, ẹ má sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa mọ́. Wọ́n lọ háyà ìkan tó rò wípé ẹnu òun dàbí blade ni, tó jẹ́ pé ẹnu òun laundromat ló yẹ kán gbé lọ. Wọ́n dẹ̀ sọ gbò, ó ń sọ oríṣiríṣi àtorí tóun bá sọ, àwọn yòókù ẹ̀ náà sọ, kò bí mi nú. Mo ṣáà remain focus. Èmi tèmi mọ̀ pé nǹkan tá à ń ṣe ó ní time inú, mo remain focus. Lẹ́yìn tí incident Ọ̀wọ̀ ṣẹlẹ̀, ìkànnà àwọn key members wọ́n wá wípé kíní yìí o, à ń láti wá nǹkan ṣe sí o. Mo ní ẹ̀yin lẹ mọ̀ ń pa ọ̀rọ̀ security nǹkan kan báyìí, kí ni nǹkan tá a máa ṣe sí báyìí? A ṣáà lè jókòó kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá. Wọ́n ní pé òun ti bá olórí number 2 sọ̀rọ̀ wípé àwọn dẹ̀ ti ní báwọn ṣe máa ní ààbò fún orílẹ̀-èdè Yorùbá, ṣùgbọ́n àwọn máa ní ìdówó, wọ́n dẹ̀ máa ká ṣe fundraising, but account wọn máa fowó yẹn sí, òun wá ẹni tí àwọn máa lo account ẹ̀. Ah, wọ́n ní kí ló dé tẹ́ fẹ́ lo individual account? Ẹ má lo individual account. Tó bá di pé kẹ́ máa jọ ṣe ìṣirò owó nǹkan kan, kí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kó má wà mí sí, ẹ ṣe lo òmìnira account. Ẹ lọ lọ́wọ́ olórí number 2 now. Ẹni tí mò ń sọ yìí, Aláàjì Alágbàlá ni. Ó dẹ̀ ní òun á béèrè lọ́wọ́ olórí number 2. Ó béèrè olórí number 2 ní à ó wà ókè pé ká lo òmìnira account. Ìgbà tán dẹ̀ approve ẹ̀, owó dẹ̀ ti wà ní òmìnira account díẹ̀. Mo wá sọ fáwọn tó ń manage ẹ̀ wípé gbogbo owó tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ẹ dá dúró. Gbogbo owó tó bá ń wọlé ń sìn pátápátá, ẹ ṣe sí security, ẹ divert ẹ sí security. Mi ò ṣe signatory sí account. Doyin àti Mọ́mí Johnson ní signatories sí account. Ìgbà tó dẹ̀ yá, wọ́n bá bẹ̀rẹ̀ procedure nípa àti máa ṣe ààbò àti máa gbé ìgbésẹ̀ yẹn. Olórí number 2, wọ́n approve Madam Ṣọlá kò gbọdọ̀ kú àti CEO wípé kán máa ṣe àti gba àti ṣaṣojú ọ̀rọ̀ amójútó ilẹ̀ Yorùbá fún wọn. So wọ́n bá dẹ̀ ti gbé proposal wá, in fact, mo lè fẹ́ sọ pé the first proposal ni mo tiẹ̀ fojú sí pàápàá. Wọ́n bá dẹ̀ kò sí question lórí ẹ o, kò sí nǹkan kan, ẹ sanwó fún wọn ni. So between Alhaja Alágbàlá, Madam kò gbọdọ̀ kú, I think Adégbàyí ló jẹ́ CEO or something like that, Mr. Adégbàyí, I don't know, òun ló ń jẹ́ CEO. Tẹ́ bá mọ wọn ní wọ́n ṣe bí owó ṣe máa dé ọ̀dọ̀ olórí number two sísì dime kò kàn mí ní ọwọ́, mi ò mọ̀ ń pa ẹ̀. In fact, lẹ́yìn yẹn, gbogbo proposals tó kù, wọ́n kàn approve ni, because mo fún àwọn tó ń ṣe ní free hand, mo fún wọn free hand. Miss Doyin ní àmọ̀ àti team àmọ̀ pé mi ò ẹ̀kọ́ kan ní mi ò sí ní tó máa gag ṣe gbogbo ẹ̀. Mo believe, okay, team ni wá, ẹ̀yin ni youth náà, ẹ ṣe. Wọ́n dẹ̀ ń ṣe, mi ò béèrè ń pa ẹ̀. The only thing tí mo sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ bá make sure wípé àwọn ọmọ tí àwọn ọ̀dọ́ tẹ́ fẹ́ máa kọ́ ní ẹ̀kọ́ ààbò orílẹ̀-èdè, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyà jẹ wọ́n. Olórí tí ẹ bá kó owó fún, ẹ jẹ́ kó make sure pé ó tọ́jú gbogbo wọn. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ, that's it. Ó tán. Wọ́n dẹ̀ ń gba owó, wọ́n ń gbowó, mi ò mọ bówó ṣe jẹ́, but wọ́n ṣáà ń sọ pé àwọn nǹkan báyìí báyìí àwọn ní ló bá dọjọ́ iwájú tá a bá fẹ́ ṣe àkáǹtì òmìnira, lára àwọn tó máa bọ́ síta síwájú ọmọ Yorùbá láti ṣe àlàyé fún yín nìyẹn. Wọ́n ń gba owó pọ̀. Mo wá rí pé àárín àyè yìí, wọ́n ń bú èébú gan-an. Àwọn kan bá tún bẹ̀rẹ̀ rẹpẹtẹ, òmìnira account kínní kan, èébú yìí pọ̀, wọ́n ṣà ń búra wọn. Mo wá ń wò pé ṣé bó yẹ kí àwọn tó mọ̀ ń pa ẹ̀, ó yẹ kán sọ̀rọ̀ náà. Wọ́n wá wò pé anyway, kò ṣe nǹkan kan. Ló bá yá ni àwọn tó ń wà bẹ́ẹ̀, àwọn tó orúkọ wà nínú signatory, Miss Doyin bá ní pé ọkọ òun sọ̀rọ̀ pé wọ́n ń bú èébú, wọ́n ń bú òmìnira account. Mo ní ẹ gbójú kúrò lára wọn jàre. Mo ní wọ́n kúkú dárúkọ yín, ṣèbémi náà ń pè, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa sọ nǹkan tó ń sọ, ẹ jẹ́ ká remain focus. Àwọn ló tí o kìíní kan, mo ní à má ní kán má worry o, kọ́pẹ́ kán má bínú. Ara nǹkan tá a máa rí nírú irú ìrìn àjò báyìí nìyí, èèyàn ò lè escape ẹ̀. So bọ́rọ̀ owó ṣe rí nìyẹn. Suddenly mo ṣáà rí pàtàkì yìí pọ̀ jù, mi ò sọ̀rọ̀, mo dákẹ́, mo ń wò bọ̀. Kò sí kankan nínú àwọn tó ń gba owó yìí tó bọ́ síta láti sọ̀rọ̀ yìí pé obìnrin yẹn ò mọ̀ kankan nípa owó táwọn ń gbà, obìnrin yẹn ò gba sísì nínú owó táwọn ń gbà, kò sign fún. Kò sẹ́ni tó sọ̀rọ̀ o. Èmi náà dẹ̀ sọ̀rọ̀, èmi náà dẹ̀ dákẹ́, èmi kàn remain focus nítorí mo mọ̀ pé distraction ni gbogbo ẹ̀, ráyè. Ìgbà tó wá dijọ́ kan, mo kàn rí write up kan ni pé wọ́n close òmìnira account. Ah ah, mo ní báwo kẹ̀? Ah ah, mo bá pè ní ṣòmọ̀ yín pé òmìnira Yorùbá 2022, gbogbo ọmọ Yorùbá lónìí, ṣùgbọ́n èmi lọ́lọ́run fún ní vision ẹ̀. Báwo lẹ ṣe close òmìnira account tí mi ò mọ̀ ń pa ẹ̀? Ó wá dáhùn pé ẹ̀ meeting tí òun pè níjọ́ tí èmi kú, tí mo ti kúrò yẹn ni bàbá ní káwọn close ẹ̀, wípé nítorí ariwo yẹn ti pọ̀ jù, ìsọkúsọ tó ń sọ jù, so that wọ́n lè focus sórí account kan. Mo ní àá àá àá, kí ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀ tí ẹ̀ bá mi sọ ni ẹ̀ ó ní nítorí mi ò dúró meeting. Mo ní mo sọ fún ẹ náà, ìjọ tó pe meeting, mo sọ fún ẹ wípé iye ìgbà báyìí ni mo lè lò, mo dẹ̀ lójú iye ìgbà yẹn lọ, mo dẹ̀ láti kúrò, mo láti kúrò torí mi ò lè fojú sí gbogbo nǹkan. Èmi mọ ọ̀nà tá à ń rìn, wípé ọ̀nà yìí kò sásìkò. Ẹ ó ní àwọn ti close ẹ yẹn, wípé ẹ gbàtàn ní káwọn close ẹ. Ah, mo ló dáa, Mo bá pe accountant, mo ní, "Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ nígbà tí mo kúrò meeting? Kí ló dé tí gbogbo yín sọ pé kẹ́ ẹ close òmìnira account? Kí ló dé? Ẹ ṣáà mọ̀ nǹkan tó òmìnira account dúró fún." Wọ́n bá dà yín pé no, wọn ò ní kán close òmìnira account o, pé nǹkan tí olórí number two sọ ni pé tí ó bá olórí ọkọ lolórí aya, tí ọkọ ìwọ Miss Doyin bá ń sọ pé nítorí ariwo tó pọ̀ ń ta, then kan change orúkọ àwọn tó wà ń bẹ̀, wípé wọn ò ní kán close ẹ̀. Mo ní ó ní kán close ẹ̀ náà, pé bàbá ní kán close ẹ̀. Ah ah, olóòtì mo lókè. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹ reopen ẹ̀, ẹ reopen account yẹn. Ogun wa tún bẹ̀rẹ̀ gan-an lórí pé kán reopen. Wọ́n tún wá ń gbé ogun tó le sórí accountant. Ogun náà tún le sórí uncle Ìjìnlẹ̀, toró pẹ̀lú àwọn tó ń promote òmìnira account gan-an. Wọ́n ní òmìnira account ń account, báwo ló ṣe ń dènà ẹ̀? Àwọn tó ń fowó síbẹ̀, tí wọ́n bá fowó sí ìkan, wọ́n á tún fowó sí kejì. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Báwo nìkan ṣe ń dì kan lọ́wọ́? Owó tó dẹ̀ wà ń bẹ̀, mi ò kó pé mi ò ń gbà, security náà lẹ́ ń kó fún. Mo dẹ̀ bèrè lọ́wọ́ pókè last owó tó wà ń bẹ̀ ńkọ́? Wọn láwọn ti kó gbogbo ẹ̀ fún olórí number two. Mo lókè, no problem. Kó tó di ìgbà yẹn, the only thing tí máa ń sọ nípa ọ̀rọ̀ account yẹn ni pé each time tọmọ Yorùbá bá ti dá owó tó bá ti kọjá 10, ẹ máa fi ránṣẹ́ sí olórí number two. Àwọn á ní olórí number two ò tí ì béèrè. Máa ní kò ní ìdí kan béèrè, ṣebí fún ààbò ọmọ Yorùbá ni. Àwọn dẹ̀ náà wà ní charge security àti gbogbo nǹkan bẹ́ẹ̀. Ẹ kó fún wọn, wọ́n á ní nǹkan tó fẹ́ fi ṣe lórí ọ̀rọ̀ ààbò. Gbogbo owó yẹn pátá pátápátá. Ìgbà kan, Alhaji Alágbàlá tiẹ̀ ṣe àti Ms Doyin, wọ́n ṣe fundraising, in-house fundraising, tán dẹ̀ rí owó padà dá, tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà olórí number two ni fún security, fún ààbò ọmọ Yorùbá. Tí madam kò gbọdọ̀ kó lè sọ pé òun ò mọ̀ pé àti Mr Adégbàyí, I think orúkọ ẹ̀ nìyẹn, wọ́n máa ń pè ní sí o, gbogbo ẹ̀ náà mọ̀ sí. Wọn ò dẹ̀ lè láwọn gbọ́njọ́ kan láyé pé mo mú tọ́rọ́ àbí sísì àbọ́kọ sísì fún mi nínú owó òmìnira. Gbogbo wa ń fowó sí ni, èmi ò mówó ń bẹ̀ o. Ẹ̀rí ni gbogbo wọn, wọ́n wà ń bẹ̀ láti jẹ́rìí, wọ́n ń gbọ́ mi dáadáa. Mi ò sọ̀rọ̀ gbogbo ariwo tó ń pa èmi tiẹ̀ sọ pé ẹ kó wá búra, tó bá sọ pé òun ò mówó òmìnira, ẹ ebi kan ló ń pa ìrandíran òun, kìíní kan, oríṣiríṣi èébú. Mi ò dáhùn o, mi ì tiẹ̀ rí tí wọ́n rò. Kí ló kàn mí tèmi tí mò ń wo eré tí kò sá lọ́kàn pé ká tètè débẹ̀ kọjọ́ tó lọ. Gbọ̀ngbà tí mo wá rí pé àwọn kan ti wá lọ kóra mọ́ olórí number one gan-an, oríṣiríṣi, mo rò pé bóyá nítorí mo ní ẹni tí mo ló wà ní UK yẹn nínú in charge of central or something, wọ́n wá ti kóra wọn jọ gan-an, wọ́n wá ń lùlù rẹpẹtẹ ní àyíká olórí àkọ́kọ́. Mo rẹ́rìn-ín, mi ò sọ̀rọ̀. Mo wá ní òkè, jẹ́ kèmí yẹra lórí ìdí méjì. Àkọ́kọ́, ìgbà tí mo ní ẹ bá wa kọ ìwé sí olórí àpapọ̀ Nàìjíríà, ó wá di ọ̀la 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 ọ̀la. À, mo ní mi ò ní gbà o, ó ti ń pẹ́ jù o, àsìkò ń lọ, kíní yìí ní time tó bá máa fi dìgbà báyìí tí mi ì bá rí lẹ́tà yìí, mi ò ní gbà o. Bọ̀ṣá, ó dijọ́ náà, mi ò rí lẹ́tà náà o, lẹ́tà yẹn ò jáde. Ìgbà tó yá, mo tún gbọ́ pọ́nà sọ kiri pé èmi lèmi jókòó lé lẹ́tà. Mo ní àá, ṣé bẹ́ẹ̀ mi mo ní kọ́kọ́ lẹ́tà, báwo mo tún ṣe máa jókòó lé lẹ́tà? Mi ò rí i, kò tí ì sí kíkọ. Ìyẹn ṣáà lọ. Ìgbà tí mo wá ń wò pé wò ọjọ́ ń lọ, mo ń ṣe báwa ọmọ Yorùbá àpapọ̀ láti ẹ̀ ń ṣe kínní pàápàá. Ókè, ẹ jọ, gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ lẹ́tà sí olórí àpapọ̀ Nàìjíríà àtàwọn òṣèlú wọn. Gbogbo wa dẹ̀ tún ṣe akọ́, a dẹ̀ ń gbé ìgbésẹ̀ lọ, but gbogbo nǹkan náà wọ́n ti wá dúró nídúró Goliath. Wọ́n sọra wọn di Goliath pé irọ́ ni, ẹ ní ríbi lọ. Wọ́n sọra wọn dodi Jericho. Wọ́n bẹ̀rẹ̀ sí attack. Mi ò tiẹ̀ ríro, kò kàn mí, torí mo mọ̀ pé òmìnira Yorùbá ló ṣe pàtàkì ní ọdún yìí dẹ̀ ni. Olórí number two, wọ́n dẹ̀ ti sọrí wípé àwọn rí ìṣípayá lórí rally. Èmi ò dẹ̀ lè takò, because tán bá léèyàn ṣe rally, demonstration, protest, ah, ó níye tá a ṣe lórí ọ̀rọ̀ June 12. Mo dẹ̀ mọ̀ pé àwọn ará bíi ẹ ṣe ṣe ṣe, àfi sùúrù lọ̀rọ̀ wọn. Èèyàn ò jọ wọ́n lójú, nǹkan kan ò jọ wọ́n lójú. Bọ̀ǹgbà tó ti jẹ́ ìṣípayá, ah, mo ló ti di dandan o. Mo ní ṣùgbọ́n ẹ ní sùúrù fún mi, ẹ jẹ́ ká gbé àwọn ìgbésẹ̀ kan náà. The same thing, níjọ́ kan tá à ń ṣe meeting ni olórí number one sọ pé ó yẹ ká lè declare ìlú wa jàre by July. Ah, mo ní ẹ má jẹ́ àṣẹ o láì ṣe apalẹ̀mọ́ o. Ẹ jẹ́ ká palẹ̀mọ́, ẹ jẹ́ ká palẹ̀mọ́ dáadáa. A gbọ́dọ̀ ṣe mistake. Èèyàn méjì ni mo mọ̀ tó ṣe mistake kìíní yẹn. Àkọ́kọ́ òun ni tilẹ̀ Ìbò, ẹ̀kejì òun lọ́kọ tèmi fúnra mi o. Ẹ jẹ́ ká palẹ̀mọ́ dáadáa ká tó pariwo orílẹ̀-èdè wa síta. Ni ìkànnà àwọn key members wa sọ pé ẹ yẹ ká lè ṣe títí August. Mo ní nǹkan tí èmi ń rí ni pé September, by September, ẹ jẹ́ ká ṣe. Ó wá pẹ́ jù. Mo sọ fún key member yẹn wípé by September 15, lágbára Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe. Àtolórí number two, mo sọ fún àwọn náà pé by September 15, ẹ jẹ́ ká ṣe. Bọ̀ ẹ jẹ́ kémi ṣe iṣẹ́ tọ̀dọ̀ tèmi tọ́lọ́run rán mi bó ṣe fi yé mi. So mo dẹ̀ gbé ìgbésẹ̀, gbogbo ohun tó yẹ kémi ṣe, mò ń gbé, mò ń gbé, mò ń ṣe. Lára àwọn ìpalẹ̀mọ́ oríṣiríṣiríṣi téèyàn máa ṣe, oúnjẹ wà nú ẹ̀, oríṣiríṣi nǹkan ṣá àṣà gbégbé. Èmi àti gbogbo àwọn tọ́lọ́run gbé dìde pẹ̀lú mi, pẹ̀lú àwọn sisters mi, gbogbo wa, gbogbo wa, gbogbo everybody, ọmọ Yorùbá tá a jọ ń ṣiṣẹ́, àṣà gbé àwọn ìgbésẹ̀ yẹn. So mo wá sọ fún olórí number one pé gbogbo ẹ ti ready o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti dẹ́rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lépa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà, lákọlábo nílẹ̀ yìí, gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà, ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá, ibo wa làwa lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo